Wàsíù máa ń bẹ̀bẹ̀ dó obìnrin ní jù.
Àwọn àpapọ̀ àwọn obìnrin kan mọ̀ tó ti dìde tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí ńlá kan nípa ọ̀rọ̀ Wàsíù Àyìndé báyìí o. Àṣírí ńlá mi tún ti tú. Auto Bola lọ́mọ tó bọ́ sórí ayélujára tó sì bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí ńlá ńlá kan nípa Wàsíù Àyìndé. Kí ló dé? Ṣé Wàsíù Àyìndé nìkan níbẹ̀ lórílẹ̀‐èdè yìí ni? Ẹ wá gbọ́ tuntun o.
Wọ́n ti wádìí pé kò wá sí ẹni tó fi Wàsíù lẹ̀ tó move on, àtàwọn tó dórí o ibi tó ṣoògùn yẹn dé, because ó ti lo nǹkan lára wọn, kò lè cut wọn off.
Ọ̀rọ̀ ti wá di woro sí woro débi wípé ìyẹ́ sábọ̀dù náà gbẹ̀yìn. Gbogbo táwọn ènìyàn yìí ń sọ nípa Wàsíù Àyìndé yìí mà lágbára pọ̀. Ẹ farabalẹ̀ báyìí kẹ́ ẹ wá gbọ́ tuntun. Ọwọ́ gbọ́dọ̀ bá àwọn tí wọ́n ní ìyàwó Ọdúnládé Adékọ́lá bù rẹwà o, tí wọ́n ní kò fine rárá. Ó di dandan kọ́wọ́ bá wọn. Ẹ wá gbọ́n táwọn èèyàn tó ń sọ nípa ìyàwó Ọdúnládé Adékọ́lá o. Èyí lohun tó ṣẹlẹ̀ sí ọmọ Fathia Balógun àti Saheed Balógun o, tó mú káwọn èèyàn wọ́n sì máa kí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ farabalẹ̀ báyìí, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn àwọn àkójọpọ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Ìyàwó Ọdúnládé Adékọ́lá la rí o níbi award tí wọ́n tún ṣe ní Ogun State lọ́jọ́ tàná yìí ó, tóun náà sì jókòó ńbẹ̀ tí mírí jégéjégé tó sì ń kọrin tínú rẹ̀ ń dùn. Àbí ìyàwó Ọdúnládé Adékọ́lá tí wọ́n ní kò rẹwà kọ́ ni? No makeup, no earring, ó sì tún fine dáadáa. Àfàwọn tí ó bá lójú nìkan ló kù o. Ọdúnládé Adékọ́lá mójú lọ sọ́jà.
Àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí tún ní drag Ìyá Dífọ̀, ìyàwó Ọdúnládé Adékọ́lá o, lórí ayélujára báyìí látàrí ayẹyẹ yìí tí ó wáyé nílùú Abẹ́òkúta, èyí tí Ọdún Adékọ́lá gbé sílẹ̀ tó máa ń ṣe lọ́dọọdún láti fún àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ ní àwọ́ọ̀dù. Bí ẹ bá sì gbàgbé wípé ó ti pẹ́ tí àwọn èèyàn ti máa ń sọ̀rọ̀ yẹn, tí ọ̀pọ̀lọpọ̀ sì ti jáde, kọ́dà ọmọbìnrin gan ti jáde láti kí ọ̀rọ̀ náà mọ́ wọn lẹ́nu.
Ó ti pẹ́ táwọn kan ti máa ń gbé káàkiri wípé Ìyá Dífọ̀, ìyàwó Ọdúnládé Adékọ́lá, wípé ó bù rẹwà o. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń wípé no makeup, no earring, no wig lórí, síbẹ̀síbẹ̀ kò fine o. Ah ah, èwo ni àwọn ọ̀rọ̀ jákujàku tí àwọn kan tiẹ̀ máa ń gbé káàkiri lórí ayélujára sáyà yín ni? Alára lára òròhun, èwo la ní ta alábàáṣe? Ọdúnládé Adékọ́lá kúkú mọ ohun tó ṣe. Bí Ìyá Dífọ̀ bá fine lójú ẹnì kọ̀ọ̀kan yín, ó fine lójú ọkọ rẹ̀ mọ̀nàkàì. Àwọn ògúnlùtù ọ̀rọ̀ tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa ń jù lu ọmọbìnrin Ìyá Dífọ̀ aya Ọdúnládé Adékọ́lá yìí, ó ti pọ̀ jù o. Nígbà tí wọn ò sì rí níbi ayẹyẹ movie premiere Ọdúnládé Adékọ́lá léè tó ṣe, tí Ẹniọlá Àjàó ń gba wájú tí ń gbẹ̀yìn, àwọn èèyàn yìí náà lọ bọ́ sórí ayélujára tí wọ́n sì ń lọgun Ìyá Dífọ̀ tantantan pé Ẹniọlá Àjàó lọ́gbàṣe rẹ̀ ṣe bó lọ wà. Arábìnrin tó wá múra gírí o, ó múra, ó tètè dé, ó lọ síbi ayẹyẹ tọdúnládé Adékọ́lá tó ń ṣe ta lọ́sẹ̀ tá a wà nù rẹ̀ yìí. Ó ró dẹ́dẹ́, ọkàn dúdú, ó wá lọ jókòó wájú. Bẹ́ẹ̀ làwọn èèyàn tó gbé kámẹ́rà sójú ẹ̀ pé no makeup, no earring, no wig lórí. Kí n tiyín bí ìyàwó Ọdúnládé Adékọ́lá bá fine lójú ẹ̀yìn alátìlẹ́yìn, ẹ lọ sinmi mẹ́dọ̀, ọ́ fine lójú Ọdúnládé Adékọ́lá. Ẹ fi Ìyá Dífọ̀ sílẹ̀ kẹ́ ẹ yé gbèpè sórí o. Ìyá Dífọ̀ fine lójú àwọn kan, bẹ́ẹ̀ ni wọ́n sì ń lọgun rẹ̀ tantan pé kò sọ́mọ náà ẹni tọ́dúnládé Adékọ́lá ń kú fúnnu kún ẹyọ kan ṣoṣo tọ́dúnládé Adékọ́lá sì máa ní láyé lọ́rùn nù torọ́ ọmọ CAC ni o, bó tilẹ̀ jẹ́ pé Ọdúnládé Adékọ́lá já díẹ̀ ń tiẹ̀.
Ẹ gbọ́, kí ló dé tí Wàsíù Àyìndé ní oríṣiríṣiì ìdojúkọ lọ́wọ́ àwọn obìnrin lójoojúmọ́? Ṣebí Yorùbá ló wí pé pàkúté obìnrin páńpẹ́ amúnimọ́bọ̀mọ́ ni, ó tó giriwó láti kò sì ṣeé kó sí ni. Ẹni bá lọ kó sí páńpẹ́ abo, ó kẹ́ran o. Èdùmàrè nìkan ló sì lè yọ ẹni tó bá kó sí páńpẹ́ obìnrin. Auto Bola náà tú àṣírí ńlá, àwọn àṣírí tí àwọn ẹnikẹ́ni kò mọ̀ nípa K1 The Ultimate. Kí ló dé tí gbàgbós gbìrìgbòs lórí ayélujára lórí gbajúgbajà olórin bá mi Wàsíù Àyìndé ó mọ̀ tí ń pọ̀ jù, látàrí pé Wàsíù jáde síta tó lóun fẹ́ jẹ ọba?
Làwọn kan sì bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi káàkiri nípa rẹ̀. Ẹ ṣe mí
Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde síta láti ìgbà tí Wàsíù Àyìndé ti tẹ́wọ́ gba ọmọ Bísọ́lá Badmus náà Tó wá sọ tún ọmọ tó bú àyà pọ̀.
padà. Auto Bola wípé
Bísọ́lá Badmus jẹ́ àbúrò fún òun, tóun sì mú gẹ́gẹ́ bí ọmọ ìyá ni, ṣùgbọ́n látìgbà tí báàmí Wàsíù Àyìndé ti gbọ́mọ rẹ̀ padà, ó ti mú òun lọ́tà. Èyí ló mú kóun bẹ́ síta láti wá tú àwọn àṣírí kan tọ́. Auto Bola ló ń jẹ́ kó di mímọ̀ wípé Wàsíù Àyìndé kò nífẹ̀ẹ́ ọmọge kankan tí ń bá sùn yẹn o. Ó ní kódà kò ṣetán àti fẹ́ Bísọ́lá Badmus gan ní sùlọ́kà. Bí Wàsíù Àyìndé sì ṣe rí yìí, gẹ́gẹ́ bí Auto Bola ṣe ń sọ, ó ní gbogbo àwọn ọmọge pátápátá lẹ́yìn àwọn ọmọge tí wọ́n bá mú wá fún lọ́tẹ́ẹ̀lì nìkan ní ìbẹ̀bẹ̀ bá sùn o. Gbogbo àwọn yòókù kó tó bá wọn ní nǹkan lájọṣepapọ̀, ẹ̀bẹ̀ ni ó sẹ́rí. Gbogbo àwọn òṣèré lẹ́wà gan tó rí mú mọ́lẹ̀, ẹ̀bẹ̀ rẹ̀ lọ́pọ̀ jù ń bẹ̀. Àá, kí ló dé? Auto Bola bẹ̀rẹ̀ sí ní kí ẹnu bọ àwọn ọ̀rọ̀ ńláńlá nípa àwọn òṣèré ilẹ̀ wa náà àti bí gbogbo wọn náà ṣe máa ń fẹ́ fàràn tí wọ́n sì máa ń yí Wàsíù Àyìndé ká. Kò sí ẹni tí kò lè bá sùn, gbogbo yẹn kàn yí ká ni.
Àti ìgbà tí Wàsíù Àyìndé sì ti gba ọmọ ọwọ́ Bísọ́lá Badmus padà ní oríṣiríṣi ìyọnu ti dé bá ọmọ lọ ti dé bá Wàsíù Àyìndé. Kódà tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n súnmọ́ Wàsíù Àyìndé ń wípé Wàsíù Àyìndé ti bẹ̀rẹ̀ sí ní regret wípé òun ọba ti ṣe ọ̀rọ̀ yìí ní bòńkẹ́lẹ́ o, dípò bóun ṣe ṣe ní gbangba wálíà. Bí ẹ bá sì ṣàkíyèsí oríṣiríṣi tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórí ayélujára lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé, pẹ̀lú bí oríṣiríṣi àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní jáde fún Wàsíù gbòs látàrí àwọn ọ̀rọ̀ ọmọkùnrin olórin yìí, gbogbo rẹ̀ náà kò ju wípé ó bọ́ síta láti wá wípé òun fẹ́ dupò díje ọba jíjẹ ní Àwùjalẹ̀ lọ. Níbi tí ọ̀rọ̀ sì dé dúró báyìí àti níbi tí ọ̀rọ̀ náà ń lọ, ǹjẹ́ Wàsíù Àyìndé kò ní padà tó kọ Bísọ́lá Badmus àtọmọ rẹ̀ sílẹ̀ padà báyìí látàrí èébú àti àwọn ọ̀rọ̀ kòbákùngbé ojoojúmọ́ tí wọ́n sì ń jù lu ọmọkùnrin yìí? Ìyá Ẹsábọ́ọ̀dù náà kò gbẹ́yìn nínú ọ̀rọ̀ kòbákùngbé tó ń jù sí Wàsíù Àyìndé o. Ìyá Ẹsábọ́ọ̀dù wípé ẹ lọ wádìí dáadáa, gbogbo àwọn tí Wàsíù Àyìndé ṣe, gbogbo wọn wọn kì í ṣe oníjàgídíjàgan bí òṣèré kan tí máa ń fọn kàkàkí lórí ayélujára o.
fẹ́
Ìyá Ẹsábọ́ọ̀dù ló jẹ́ ká mọ̀ wípé bí àdàbà ni Manuela, sì lágbájá rárá ọ̀ǹtí ìgbà tí Wàsíù Àyìndé tó kọ̀ sílẹ̀.
oníwà tútù tí kò
Ìyá Ẹsábọ́ọ̀dù wípé ṣe bí ìgbéraga Manuela náà pọ̀ bákan náà tẹ́lẹ̀ ni, tí yóò sì máa kọ́ èjìká sókè bíi chameleon. Nígbà tí Wàsíù Àyìndé wá já jù sílẹ̀ báyìí, lójú rẹ̀ wá wálẹ̀, lónà wá di blogger àpàpàǹdodo. Làwọn kan sì bẹ̀rẹ̀ sí ní gbé Ìyá Ẹsábọ́ọ̀dù sí pé gbẹ́nu ẹ sọ̀hún, Ìyá Ẹsábọ́ọ̀dù ò rọ́rọ̀ gidi sọrí àfi kátikàti. Ìyá Ẹsábọ́ọ̀dù sì tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó wí pé kò sí ẹni tí ó bá fi Wàsíù Àyìndé sílẹ̀ tí irú wọn lè move on o. Ẹ lọ ṣe àkíyèsí gbogbo àwọn aya tó ti fi Wàsíù Àyìndé sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni Ìyá Ẹsábọ́ọ̀dù wípé ẹ wò mí, spirit mi sọ fún mi wípé bí Wàsíù Àyìndé bá jẹ ọba tó sì múra kàkà tó lóun fẹ́ jẹ, kò lè last níbẹ̀. Kí ló dé? Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ làwọn mìíràn fi ń wo ọ̀rọ̀ yìí. Wọ́n ní ju gbogbo rẹ̀ lọ, bí àwọn ènìyàn ṣe ń jáde síta pẹ̀lú àwọn ọ̀rọ̀ ògúnlùntún tí wọ́n ń jù sí Wàsíù Àyìndé, eléyìí kò bójú mu o. Bẹ́ẹ̀ ni àwọn kan sì bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn èèyàn ń sọ, ohun ìbàjẹ́ tí wọ́n sì ń sọ nípa Wàsíù Àyìndé, bọ́lọ́run bá fẹ́ gbé Wàsíù Àyìndé dépò ọba Àwùjalẹ̀ tuntun tìlú Ìjẹ̀bú, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ burúkú tẹ̀ ń sọ ní ọmọkùnrin kò kágbọ́n o, torí wípé ìbàjẹ́ ènìyàn kò dé sí Ọlọ́run dúró. Ṣùgbọ́n táwọn èèyàn míì ń wí pé tó bá jẹ́ pé ìwà Wàsíù, ìwà King Wàsíù Àyìndé náà dáa ni, kò ní àwọn èèyàn ní máa jáde síta báyìí láti ti máa ba orúkọ rẹ̀ jẹ́ káàkiri, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn alátìlẹyìn Wàsíù sì ń wí pé bí ẹ bá fẹ́ bí ẹ sì kọ̀, King Wàsíù Àyìndé yóò dórí ìtẹ́ àwọn baba ńlá baba rẹ̀, ìyẹn Àwùjalẹ̀ tuntun ti ìlú Ìjẹ̀bú.
Ìbàjẹ́ ènìyàn kò sì dì sí Ọlọ́run dúró. Ó ti wà nú àkọọ́lẹ̀ pé bá mi Wàsíù Àyìndé yóò dórí tẹ́ àwọn baba ńlá baba rẹ̀, tí ìran náà yóò sì wá sí ìmúṣẹ láìpẹ́ láì jìnnà, bẹ́ẹ̀ bá fẹ́, bẹ́ẹ̀ bá kọ̀. Àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní kí Fathia Balogun àti Saheed Balogun. Ọmọ wọn tí wọ́n bí fún ara wọn ti parí ilé ẹ̀kọ́ gíga ní UNILAG báyìí, tí ọmọ náà sì gbórúkọ ìdílé wọn ga gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó lọ kọ́ tó sì kọ́ ní àkọ́yege. Òun ló wà lára àwọn latest pharmacist báyìí o ní UNILAG, tó sì ti kọ́ ẹ̀kọ́ náà jáde. Ó ṣe dáadáa tó sì pegedé pẹ̀lú àwọn àmì ẹ̀yẹ tí wọ́n fún ọmọ náà. Inú Fathia Balogun àti Saheed Balogun sì dùn, bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì ò sí lọ́dẹ̀dẹ̀ ara wọn mọ́, wọn ò sí papọ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ jọ pawọ́pọ̀ náà mọ̀ ni láti tọ́jú ọmọ yìí, kọ́ ọmọ yìí náà lè jẹ́ èèyàn nílé ayé. Ọmọ yìí ti wá fìfẹ́ hàn sáwọn òbí rẹ̀ méjèèjì yìí, tó sì dúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni Fathia Balogun àti Saheed Balogun náà gbé ọmọ náà sórí ìkànnì wọn, tí wọ́n sì kí ọmọ náà kú oríire ńlá. Àwọn olólùfẹ́ àwọn òṣèré yìí ti bẹ̀rẹ̀ sí ní kí wọn tọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jólólùfẹ́ àwọn òṣèré yìí, ẹ kí wọn o. Ọmọ wọn ti kẹ́kọ̀ọ́ àkọ́yege tó sì ti parí báyìí. Ó wà lára àwọn latest pharmacist in town lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ̀yin olólùfẹ́ wọn, ẹ kí wọn kú oríire.